Wòlíì lẹ pera yín àbí babaláwo?
Babaláwo ni mí tẹ́lẹ̀ kí n tó di wòlíì.
Babaláwo ní tẹ́lẹ̀ kẹ́ tó di wòlíì.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo àwọn nǹkan tí a rí bí báyìí, ṣé àwọn nǹkan tó yẹ ká rí nílé wòlíì ni àbí nǹkan tá a rí yẹ ká pàdé nílé babaláwo? Gbogbo àwọn ṣẹ̀ṣẹ̀ yìí ẹ súnmọ́.
Ẹ dákun, ẹ dákun.
Gbogbo àwọn nǹkan tá a rí bí, ṣé nǹkan tó yẹ ká rí nílé wòlíì ni àbí nílé babaláwo? Ẹ má dá mi lóhùn o.
Ilé ìwé babaláwo.
Ṣé gbogbo nǹkan tá a rí nínú bíbá yìí, ṣé nǹkan tó yẹ ká rí nínú ilé wòlíì ni àbí ilé babaláwo ló yẹ ká ti pàdé ẹ̀?
Ilé babaláwo ni.
Ilé babaláwo ni.
Bẹ́ẹ̀.
Kí ló dé tẹ wá ní tẹ dẹ̀ pera yín ní wòlíì Ọlọ́run?
Ìpè tí Ọlọ́run pè mí.
Ó ní kẹ́ máa fi babaláwo kún.
Eléyìí jẹ́ àjẹbí ti tèmi tó jẹ́ pé ogun tí ń jà mí ntí wọ́n ní ń gbé sọ́dọ̀ mi.
Ìgbà Ìgbà tọ́lọ́run wá pè yín, ẹ ṣe kó gbogbo ẹ lẹ̀ kẹ́ sin Ọlọ́run tó pè yín.
Ah, ogun tó jà mí, bàbá mi. Ìkúnlẹ̀ abiyamọ ló
Ṣé Ọlọ́run lẹ wá ń ké pè àbí ogun tó ń jà yín yẹn ló jẹ́ kẹ́ gba èṣù láàyè?
Ah, ní ìgbèsù láàyè.
Ṣé iṣẹ́ Ọlọ́run fàyè gbà?
Àwọn tó wà nínú ilé Kí ni wà fún?
Iṣẹ́ Ọlọ́run fàyè gbà gbogbo ilé iṣẹ́ Ọlọ́run. Bíbélì wípé ìwọ kò gbúdọ̀ sí Ọlọ́run mìíràn pẹ̀lú mi, ìwọ kò gbúdọ̀ ya èrèkéré fún ara rẹ. Irú eléyìí tẹ́ wá ṣe yìí, ṣé ẹ ya ère mi pẹ̀lú ara yín àbẹ́ sí Ọlọ́run mìíràn pẹ̀lú Ọlọ́run?
Bíbélì ẹ̀ ń kọ́?
Bíbélì mi bẹ̀.
Ààrí Bíbélì inú ilé yín o.
Èmi ò rí Bíbélì, èmi ò rí Bíbélì o.
Ààrí Bíbélì inú ilé yín.
Ó wà nínú ọ̀rá.
Ẹ fi Bíbélì sínú ọ̀rá, ẹ wá kó gbogbo òrìṣà ayé ìṣẹ̀báyé gbogbo ẹlẹ́kó
Bí mo ṣe dé náà ni ọ̀rá tí mo gbé dé náà nù.
Ẹ̀sùn ẹ máa wọlé lọ, gbogbo ẹ̀yà ẹ wọlé lọ, ẹ wọlé lọ.
Ẹ wá, ẹ jẹ́ kó mú Bíbélì lọ́wọ́.
Nísù. Kí leléyìí? Kí ni eléyìí? Kí ni eléyìí?
Ògún ni.
Ògún ni ẹ.
Bẹ́ẹ̀ni.
Kí leléyìí?
Èso ajé ni.
Èso ajé leléyìí.
Bẹ́ẹ̀ni.
Eléyìí ni Ògún.
Bẹ́ẹ̀ni.
Eléyìí ńkọ́?
Mo kọ́ àwọn yìí ò
Ẹ kọ̀ kó síbẹ̀. Ìyẹn ńkọ́?
Ṣàngó ni.
Ṣàngó nù.
Bẹ́ẹ̀ni.
Ṣàngó nù.
Bẹ́ẹ̀ni.
Nílé wòlíì Ọlọ́run.
Ọmọ bàbá, ọmọ aláwo ni mí.
Nílé wòlíì ilé orúkọ lẹ́wọ́ lẹ péjọ yín?
Tàbórì ni mo gbé sí.
Tàbórì lẹ gbé sí. Gbogbo àwọn aláṣẹ Tàbórì, ṣe wọ́n ní gbogbo ilé lọ́wọ́?
Kò sí lọ́dọ̀ wọn.
Kò sí lọ́dọ̀ wọn. Kí ló dé tẹ́ wá fi gba ilé láàyè?
Èmi gángan ni ó ní lónìí.
Ẹ bá ti pera yín ní babaláwo ju pé kẹ́ lọ gbé orúkọ yín sí abẹ́ iṣẹ́ ìránṣẹ́ ẹni ẹlẹ́ni, kẹ́ má bàa ba iṣẹ́ ìránṣẹ́ ẹ̀ jẹ́. Tẹ́ bá pera yín ní babaláwo ni gbogbo wàhálà yóò ní sí ńbẹ̀.
Babaláwo ni mò ń ṣe.
Ẹ wá fi orúkọ Ọlọ́run kún. Ìtorúkọ Ọlọ́run tẹ́ wá fi kún yẹn ò ní wàhálà fi bá yín. Ẹ wá tó wá lọ dó, ẹ lọ gbá ìyàwó sójà.
Ìyàwó sójà.
Tó wá síbi tẹ́ ẹ mọ̀ pé ìyàwó sójà ni. Gbogbo ìgbà tó wá rí gbogbo bíi ló wá lọ fẹjọ́ yín sùn.
Ìgbà kankan lọ́wọ́ wọn.
Tí yín bá yín, àṣẹ yín dà? Ẹ ní gbé jáde.
Inú ilé náà lọ wà.
Ẹ gbé jáde, àṣẹ yẹn dà?
Tó.
Wọ́n ti láṣẹ. Ẹ gbé sílẹ̀.
Ta ló gbé lọ?
Ẹ má jẹ.
Kìnìún kí ló fẹ́ fi òrìṣà Ọlọ́run kí ló
Ṣé òun lélẹ̀? Àṣẹ rèé, olúgbòhùn nílé wòlíì Ọlọ́run lórin ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ yìí. Ẹ gbélẹ̀. Oore o. Ṣé ká fi yín mọ gbogbo yín lẹ máa rí lára yín lórí BCOS láàárọ̀ la. Ẹ wá bá ìyàwó yín lè. Ẹ bá bọ̀, ẹ kúnlẹ̀ sẹ́bi ìjẹ. Ojú náà hàn bẹ́ẹ̀.
Ẹ mú dání, ẹ mú dání.